Àmín.
Orí yẹn á pọ̀kè.
Àmín.
Ẹ ní ṣílẹ̀tẹ̀.
Àmín.
Ẹ ní tójúlẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Ẹ ní ṣìwàwò.
Àmín.
Ẹ ní jọra yín lójú. Ẹ ní kú ní rèwerèwe. Wọn ò ní lòràwọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹni tí ẹ máa bá tó pọ̀ tó máa bà yín láyé jẹ́, ẹ ní pàdé ẹ̀.
Àwọn adúgbò bàbá jẹ́ kí n bá ẹ ṣe. Lórí 2023 student of the year o. Àwọn adúgbò bàbá fún oore ńlá rẹ̀ o. Àwọn adúgbò bàbá fún oore ńlá rẹ̀. Ìgbà táyé gbógun dé, ẹ̀yìn là ń sọ̀rọ̀. Ìgbà táyé gbógun dé, ẹ̀yìn là ń sọ̀rọ̀. Ẹ̀kú ìtọ́jú. Ẹ ṣé gan ni, ẹ̀kú ìtọ́jú. 2023 generation of the year o.
Ẹ̀yin tó láyé ẹ̀jẹ̀ mo dúpẹ́. Ojú ọ̀lẹ́tẹ̀ni tó bá fẹ́ gbé náà, àwọn tí wọ́n fẹ́ paná lójú ọtí. Adéwájú ọmọ mi, ó yẹ gbéra lẹ̀. Ó yẹ máa bọ̀. Ó yẹ gbé nìṣó.
Àwa náà mọ̀, àmọ́ kábíyèsí kọ̀, wọn ò ṣèdájọ́ òdodo ló jẹ́ ká gbé ìgbésẹ̀ ká gbé kò lè fẹ́ tó tó òfin.
Ìgbà tí mo sọ fún yín pé ẹ máa ríran wò ń bí lẹ́ni, ẹ rò péré ni. Nígbà tí àwọn ọmọ yẹn ń pàfọ́ọ̀mù lọ́wọ́, òrìṣà ńlá kan wọlé. You get what I'm saying? Award-winning actor, director, scriptwriter, Ọdún Adékọ́lá wọn wọlé. Ẹ bá àpàtà wọn wọ ẹjọ́. God bless you, sir. Àní wá ayé tí ògo yóò ní wálẹ̀ lágbára Ọlọ́run. A máa pe Fada Òrìṣà, ó wà ní sinimá mi mọ̀ bóyá ẹ ti wò ó.
Ó wà ní abúlé bàbá ìbáyìí báyìí báyìí.
A máa pè wọ́n síta láti gba àwọn ọmọ wa ní ìyànjú because a lè sọ kò fi bẹ́ẹ̀ sí time tó bá jẹ́ pé láàrin one hour ń sìn wọ́n á ti lọ. Ní báyìí, ẹ̀yin graduates, ẹ máa dìde dúró. Ẹ dìde. Ah, àwọn ọmọ yìí, ah, Ọlọ́run. Nígbà tí màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ tíátàlẹ̀ òrìṣàlẹ̀, màá fi pé award winning actor, director, scriptwriter Ọdún Adékọ́lá kí wọ́n wá bá wa fi ọ̀rọ̀ bá àwọn ọmọ yìí sọ̀rọ̀.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Olóríire dà?
Èmi rèé o,
Olóríire dà?
Èmi rèé o.
Ṣẹ́kẹ̀kẹ̀ sí. Ee, ee, ẹ ṣẹ̀ṣẹ̀. Olóríire dà?
Èmi rèé o.
Wọ́n ní olóríire dà?
Èmi rèé o. Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, ẹ má block àwọn èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Tó o bá wà ní tí inú ẹ̀ dùn sí ara ẹ̀, tí ò ṣe pé wọ́n gbé ẹ débí, tí wọ́n lè force ẹ débí, tí wọ́n ọ̀nà ẹ wá bí, ó yá pa àtẹ́wọ́ fún ara ẹ̀.
Ẹ ṣe gan-an. Mi ìmọ̀ ní tó fi tètè pè mí o. Mi ìmọ̀ tó fi tètè pè mí tó mo wá bí ó dẹ̀ dálẹ́ ká tó lọ. Àjọ bẹ̀rẹ̀ ní àjọ máa parí ẹ̀ nìyẹn. Ta ló pàtẹ́wọ́ nu yín? Ẹ ṣe. Àjọ bẹ̀rẹ̀ àjọ máa parí. Mo ní olórí ire dà. Ẹ ṣe gan. Thank you. Ohun tí wọ́n gbé mi lọ́wọ́ òun ni láti gba àwọn ọmọ níyànjú. Bẹ́ẹ̀ kẹ̀kẹ́rẹ́ ọmọ ṣìlèmí náà, èmi náà ṣe ń gbàyànjú ni. Gbogbo interview tí mo máa ń ṣe, wọ́n ní kí ni mo lè sọ fún àwọn upcoming? Màá lè mi fún ara mi, up and coming ni mí, èmi náà ṣe ń bọ̀ ni. Àmọ́ the only thing tí mo kọ́kọ́ fẹ́ sọ, the only thing tí mo kọ́kọ́ fẹ́ sọ, ohun tí mo fẹ́ kọ́kọ́ sọ, ó ní pé gbogbo òbí tó bá wà níbí tí ọmọ wọn wà lórí ìjókòó yìí, ibikíbi tẹ́ ẹ bá wà tí ò bá jẹ́ pé ṣíbí wà lọ́wọ́ yín, ẹ kọ́kọ́ dìde dúró. Tọ́mọ yín wà lórí ìjókòó yìí tó dẹ̀ jẹ́ òbí ni yín, ẹ dìde ibi tẹ́ bá wà. Àwọn ará àta ló wà níbí. Kò sọ ẹ ẹ lẹ bí sọ́wọ́ bí ẹ wo wọn dìde. Ìyá yín ò dìde, dáàdì yín ò dìde, sọ́ọ̀tì dìde. Ọ̀gá wa Afeez Abiodun ọwọ́ ẹ máa bọ̀. Ibikíbi tí ẹ bá wà bẹ́ẹ̀ ṣe dúró yẹn, ó yẹ lọ́wọ́ sí bàbá yìí. Ẹ nà ọ̀ka àní sí bàbá yìí. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, gbogbo dáadáa tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, ẹ má sọ sí kọ̀rọ̀ o, ẹ má sọ sínú, ẹ má sọ síta, ó yá action. Ẹ má sọ kí n máa gbọ́, ìbànújẹ́ ò ní dé bá yín, ẹ máa ga sókè ní. Ẹ ti jẹ́ orí ẹ̀ ní wálẹ̀ mọ́ yín, ẹ ní ṣubú láíláí. Èmi ìkànnì máa ṣẹ̀ṣẹ̀ freedom fáwọn ọmọ ẹ tí ń ṣe ẹ tí ń ṣe, eléyìí ò ní jákòbá fún yín. Àní rí yín banújẹ́, àní rí yín sọkún. Ìgbàkigbà tá a bá rí yín láàárín wa, inú wa máa dùn sí yín. Wọn ò ní tọrọ owó fún yín, wọn ò ní gbégbá fún yín, ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin òbí ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ẹ jẹ́ kí n sọ nǹkan méjì fún yín tí mo fi pe ọ̀gá wa jáde. Àkọ́kọ́, kò yí sí láti wà lókè. Ó dára kéèyàn wà nísàlẹ̀, ó yìí máa gbàdúrà o. Àmọ́ tọ́lọ́run bá ti ṣe tó bá ti wà lókè, àdúrà ẹ̀ máa ṣe kí ni? Ó máa dọ́kùn ni. Nítorí gbogbo tó máa ṣe láti má jẹ́ kó jábọ́, olóma máa wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókè wọn ò kì í sùn mọ́jú. Wọ́n máa ronú lójoojúmọ́ ni. Kí ló wà níta táwọn èèyàn ṣe tèmi náà fẹ́ ṣe? Mi ò máa gbọ́dọ̀ wà lẹ́yìn. Ìyẹn ní àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní kẹ́ ẹ kọ́kọ́ bá mi gbàdúrà fún wọn. Nítorí láti kó ọmọ ìjọba ìpínlẹ̀ àwọn èèyàn wá tá a máa celebrate pẹ̀lú ọmọ yìí, ara àdúrà kan gbà yìí. Ẹ̀yin tẹ̀ ń pèpè àwípé èmi lọ́jọ́ yín. Ẹ̀yin tẹ̀ ń pèpè àpé èmi lọ́jọ́ yín. Ọlọ́mọ ìjà ríbi tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ lẹ́yìn ó máa fẹ́ tàbí sí ọwọ́. Wọ́n yìí máa sọ ni pé wọ́n á ní Afeez Ọwọ́ fẹ́ ṣe graduation fáwọn ọmọ o. Wọn ò ní ní Tókẹ́ fẹ́ ṣe graduation. Wọn ò ní ní Yẹmí fẹ́ ṣe graduation. Afeez Ọwọ́ fẹ́ ṣe graduation fáwọn ọmọ ọba ìṣẹ̀lẹ̀. Ìyẹn ní àkọ́kọ́. Ìkejì, ó ní àwọn ọ̀gá láti fi táìmù sílẹ̀ láti kó àwọn ọmọ yìí kó tó di ọjọ́ ìní bàbá ńlá ṣẹ ni. Abẹ́rẹ́ ni, abẹ́rẹ́ ni, ta ló ti ṣe Afeez Ọwọ́ rí tó dẹ̀ dáríjì? Lọ́wọ́ sókè bí má ti tú. Mo ti ṣe pọ̀sí rí, ó dẹ̀ dáríjì mi. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ò understand? Ẹ̀yin òbí, wọ́n ti ṣe ọ̀gá tó yẹ kó lé wọn padà sílé. Àmọ́ ó tún dáríjì wọn náà, òun náà fi láǹfààní àti wà bílẹ̀ mi. Ṣé kí ní nísìsiyìí tí mo fi ní kẹ́ gbàdúrà fún? Ibi tẹ́ bá wà tó tó lórí mi kó tún bá mi fún ní àtẹ́wọ́. Ẹ jẹ́ kó pọ̀ dáadáa. Despite the fact pé wọ́n ṣe ohun tí ò dá sí ní ìmọ́tọ́ ṣe wò, wọ́n tún dáríjì wọn, òun ni a lè fi rí wọn léyìí tí a fi ń bá wọn yọ̀ lónìí. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé báyìí. Wọn ò ní wá yín tí o. Ní ìdí iṣẹ́ tá à ń ṣe, ẹ̀yin náà rí nǹkan kan tọ́ka sí. Ẹ̀ rí nǹkan rere tọ́ka sí. Ẹ ti mọ̀ pé sùúrù ni mi ní láti sọ fún yín. Àìmọye ìgbà tẹ bá sí location bẹ́ẹ̀ láǹfààní àti ṣe kankan. Àìmọye ìgbà tẹ bá tó jẹ́ pé sí nǹkan lè ṣe. Àìmọye ìgbà tẹ bá tó jẹ́ pé ó ti yé yín.
Sí nǹkan bẹ́ẹ̀ lómi ṣe oná fífún ẹlòmíì. Bí mo ṣe ń wojú sí, mo ti rí bí èèyàn bíi márùn-ún mẹ́fà tí mo mọ̀ dáadáa. O lè má mọ̀ kébì o, o lè rò pé mi ò mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́. Torí gbogbo wa náà wọ Áfíríkà máa jìdí lé. Sọ gbogbo ojú tó wà ní kò sí ìtẹ̀lé o mọ̀. Ìjọ tó bá ṣe nǹkan tí ò da níta tó rò pé wọn ìmọ̀ ẹ́ tó, ìjọ yẹn ló máa mọ̀ pé wọ́n mọ̀ ẹ́. Wọ́n á ní fast raising actor, wọ́n wá dárúkọ ẹ̀ sí kó ṣe nǹkan báyìí tí ò da. Nípa ìdí èyí bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ire á máa bá yín lọ, ìbùkún á máa bá yín lọ. Ọ̀gá yín yẹn, èrò pọ̀ lọ́rùn ẹ̀. Àwọn ọmọ mi mọ̀, àwọn ọmọ mi mọ̀ kọ́ fẹ́ ṣe kí ni, kọ́ fẹ́ wọ dọ́kù rè. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwà tó ti wù sílẹ̀, òun ló máa jẹ́ kí ọ̀gá ẹ̀ padà pè é o. Tó bá ń ṣiṣẹ́, òun ló máa ẹ lọ́ bá mi pẹ́ ní báyìí wá, ìwà tó ti wù ní àbẹ́ẹ̀kọ́. Tí wọn náà bá mọ̀ pé wà tó wù òfin bẹ́ẹ̀ wà ókè tó, máa jẹ́ kó o tó kúrò bí ló tún mí sẹ̀sẹ̀ bí mo ṣe wà bí jẹ́ tètè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀lọ́ tí o tọrọ kan ni mo sọ fún Sáyọ̀, àbí bẹ́ẹ̀ kọ́, tó bá ń ṣe graduation lọ́wọ́, àwọn ọ̀gá máa ń ní lọ́kàn pé kò sí wàhálà, èmi kú ní last year, ṣé kọ́kọ́ máa lọ. Tí wọ́n fúnra rẹ̀ bá mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kò wà ókè tó, ọ̀gá mi kàn fẹ́ mọ̀ mọ̀ ṣe graduation fún mi kí n máa lọ ní lọ́wọ́ sókè wá dọ̀bálẹ̀ báyìí kí n bẹ̀bẹ̀ kí n tó lọ lọ́wọ́. Wọ́n fẹ́ tì mí lọ ní èmi fúnra mi ti mọ̀ lọ́wọ́. Ṣé kò sí? Ṣé kò sí? Ṣé kò sí? Ẹ pàtẹ́wọ́ fúnra yín gbà yẹn. Ọ̀gá wa àti gbà wọ́n nímọ̀ràn yìí pé kí wọ́n má ṣiṣẹ́, kí wọ́n má ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ respect ọ̀gá yín sí. Ẹ̀yin náà ẹ bá wa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Ẹni tàbí bá ti dé, ẹ bá wa kó wọn mọ́ra. Lórúkọ Jésù, ẹ ní rí bí o, ibi ò ní jẹ́ ti yín o, ẹ máa ga sí lágbára Ọlọ́run. Èmi náà ní wálẹ̀, èmi náà ní ṣe kí ni? Ìbànújẹ́ ò ní ṣe kí ni? Kò ní bẹ́ẹ̀ mi, kò ní bẹ́ẹ̀ yìí náà o. Sàámú Alájọ. Sàámú Alájọ. Thank you. Mo ti hẹ́ẹ̀dì ọ̀rọ̀ mi. Àmọ́ torí ìyá mi tó wọlé, ọ̀rẹ́ mi tó wọlé, èèyàn mi tó wọlé, màá fẹ́ kí wọn specially. Mi ìgbọ́dọ̀ tàn yín jẹ. Àwọn tí wọ́n dúró yìí, ẹni tó jẹ́ kán láǹfààní àti ṣe freedom kankan léyìí yàtọ̀ sí Ọlọ́run àti ọ̀gá wa òun ló dúró yìí. Tó o bá ti ṣe ẹni, ibo ló bá dúró sí? Sọ fún mi, ibo ló bá dúró sí? Ẹ́ àbí ibo ní ọ̀gá wa gbọ́gbọ́ rèé? Abiyamọ tó bá wà bí tó bá ti bímọ àti tó ń retí àti bímọ àtọmọge tó wà bí tó gbogbo náà máa bímọ lọ́la, ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá wa Mide Martins. God will continue to bless you. We really appreciate you. Thank you for today. God will continue to be with you. Thank you so much for the love. Thank you so much for the support for our graduates. God will bless you all. Ẹ ṣé gan o. Ire o.
Ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ ṣe.
Ire, ire, ire.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù bàbá mi. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ̀yin ẹ lọ, ẹ̀yin wá jókòó, ẹ̀yin ẹ lọ jókòó báyìí, ẹ lọ jókòó, ayé wa nìyẹn, ayé wa nìyẹn. Ní báyìí, ẹ jọ kámẹ́rà please, ó gbà, ó ti pọ̀ jù. Lẹ́yìn ní ó ṣe zoom, ẹ zoom ní lẹ́ǹsì yín, ẹ bá wọnú ayé. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ dí ojú ẹ kúrò ń bẹ̀. Ẹ jọ torí ọlọ́ọ̀bá, ẹ kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀. Ní báyìí, láti bíbáyìí, two two, ẹ máa bọ̀, ẹ máa fadá sáàrin èèyàn méjì méjì tó photo section, ẹ máa bọ̀. Graduate méjì báyẹn, Méjì this side, ó yẹ máa bọ̀.
Ọwọ́. Ọwọ́.
Àárín àárín náà máa wà á. Olówó.
Ẹ jọ.
Bóyá ọdún ládé, ọdún ládé, ọdún ládé.
Ní agbára Ọlọ́run máa lókìkí. Ah, àwọn ọmọ yìí. Ẹ̀yin graduate yìí dà. Ah. Ẹ̀yin graduate, ẹ máa lókìkí. Mo ní ní agbára Ọlọ́run ẹ máa lókìkí. Òkìkí owó, òkìkí nídìí iṣẹ́ yìí, ẹ máa ní lágbára Ọlọ́run. Ẹ̀yin náà wo ìgbà tí Ọdún Adékọ́lá wọlé. Atmosphere dey change. Ní agbára Ọlọ́run, wọn ò ní rí yín sunkún. Ẹ̀yin tẹ́ ń graduate yìí, wọn ò ní rí yín sunkún o. Tó bá wù yín, ẹgbẹ́nu lọ́wọ́, kẹ wà lórí fóònù, kẹ máa tẹ fóònù. Ní agbára Ọlọ́run, àwọn òbí yóò lè rí yín sunkún. Ààbò náà tó dájú á wà lórí yín. Ẹ jókòó, a máa máa mú àdúrà yẹn wá díẹ̀díẹ̀. Àní fẹ́ kó lọ gbèrègbèrè. Nígbà tí Ọdún Adékọ́lá ń bọ̀ ta kúrò ní ààrẹ wa, award winning director, àwọn náà direct Jagunjagun, àwọn náà direct Agẹṣinkólé, Jagunmólú lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Adébáyọ̀ ọmọ Tìjàní wọ́n wọlé. Ẹ bá pàtẹ́wọ́ fún ẹ jọ̀ọ́. Ẹ̀yin graduate yìí, ẹ ń wá nǹkan bí mọ́ nǹkan tó ń ṣe yín o. Ẹ máa kàbùkù o. Ṣé ọ̀pẹ́ concentrate rárá? Ẹ bá pàtẹ́wọ́ fún Adébáyọ̀ Tìjàní.
Ẹ wà nílé mi, ẹ wà nílé mi, ẹ wà nílé mi.
Nígbà tí wọ́n gba gbogbo nǹkan tó yẹ kó gbà, Sisi Quadri wọ́n wọlé bàbá èébú ẹ bá
Sisi Quadri in the building.
Bàbá èébú in the building. Ẹ pa àtẹ́wọ́ fún wọn.
Liz,
Liz,
ṣé gbogbo yín rè?
Liz,
Ṣé gbogbo yín rè?
Wọn ò tí ì dé tán.
Ẹ gbogbo lọ fà. Liz, Ẹ gbogbo lọ fà.
Liz báwọ̀.
Owó ẹ̀dá. Oyin bàbá máa bọ̀ ní ìṣe tó kọ́ pé ẹ. Lọ́dún táyé bá wá. Oyin máa bọ̀. Ẹ̀sùn sẹ́yìn máa bọ̀ láyé ìbọ̀bọ̀.
Ẹ lọ sí orí síìtì yín.
Àwọn méjì tí mo fẹ́ kọ́ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ lọ bí síìtì yín
Àwọn méjì tí mo fẹ́ kọ́ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ kúrò gbogbo wájú yìí. Ẹ̀yin onífọ́tò, kámẹ́rà, ẹ kúrò gbogbo wájú yìí, please. Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò. Wọ́n sì máa wú, wọ́n máa wú wọ́n ní. Amóni, amóni, ní sùúrù wọ́n máa wú, wọ́n máa wú, wọ́n sì máa bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀. Thank you, thank you, thank you. Ẹ bá pátápátá kọ̀ ẹ wá lè wà. Ẹ bá pátápátá kọ̀ ẹ wá lè wà. Ẹ sábà.
Ẹ wálé.
Pé gbogbo àwọn fámìlì ẹ̀ kọ́ máa bọ̀ báyìí. Fámìlì kọ̀ọ̀kan ẹ dúró tọmọ yín. Ẹ dúró tọmọ yín.
Ẹ dúró tọmọ yín.
Ẹ dúró tọmọ yín. Ẹ dúró tọmọ yín.
Ẹ máa bọ̀ wájú.
Ẹ dúró tọmọ yín. Ẹ dúró. Ẹ pẹ̀lẹ́ ó máa gbà yín. Ó máa gbà yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó máa gbà yín. Ó máa gbà yín. Mọ́mí ẹ̀dá oyin tí mo ní mo fẹ́ tòsí wọn yẹn. Wọ́n ti ní à mọ́mí.
Mọ́mí.
Dáàdi wa ẹ wo dáàdi ṣe wo mi ká ọ̀wọ́ yìí tọ́ bàbà tọ́ bàbà.
Ah, omidan.
Omidan Yáàfin Ajayi Ọmọwùmí Elizabeth, ẹgbà sátífíkẹ́tì lónìí onígbà.
Àmín. Àmín.
Onígbà fáìsàn.
Àmín.
Onígbà fún ìgbéga.
Àmín.
Mo fẹ́ ṣe fámìlì fún fá, èmi fúnra mi máa ṣe fámìlì fá. Bẹ́ẹ̀ni, ifá gba ilẹ̀ ọ̀gbẹ́ ni ọmọ. Ọ̀gá rẹ̀ ló ti ṣe. Orí ọ̀rọ̀. Ẹ náà ẹ̀yin náà lọ́ba náà kò ẹ náà.
Himself. The owner himself. Sandra Keri, photographer. Thank you. Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin onílù wa.
Ẹjọ́ wọlé, ẹjọ́ wọlé. Kíníà kò tí ì ṣe ẹ̀kọ́ fáwọn ẹ̀ jó mọ́mí yẹn sí ìwọ yẹn mọ́mí sí ẹ kílẹ̀ stage yẹn jẹ́ kó kú. Kí olórí Mercy Adéòtí wa gbáradì àti Alhaji Kazeem Adéòtí.
Adekas.
Okay, Amoni.
Let's go.
Let's go. Ẹ̀fẹ̀ ńlá. Amoni ẹ̀fẹ̀ ńlá. Two, four, three. Okay, go, Daniel. Bóyá ṣe lọ.
Èmi lè dúpẹ́ ọ̀fà.
Sunday.
Èyí tá a ṣe lòdì ẹ̀rí jíde. Sẹ́ríkì ọlọ́pọ̀lọ́ congratulation wẹ̀ o. Ẹni bá lọ́pọ̀lọ́ wípé ló ṣerú eléyìí. Èmi lè kí ẹ kí ẹ ọkọ mi dé. Ẹlẹ́gàs ṣàmọ̀ àwọlẹ̀ ṣe wọ́n jọ́ sí. Àti ibi àgbẹ̀kẹ́ ṣe wọ́n fún ìtọ́jú mi ọjọ́ sí. Àsùnmàgbé oníkan lọ́lọ́lọ́pọ̀ ọba jíjẹ́ dúpẹ́ ọmọ Ọlọ́run tí ó. Bàbá ò ṣe. Èmi lè dúpẹ́ ọmọ Ọlọ́run tí ó. Bàbá ò ṣe. Sọ́dọ̀. Ẹni bá dúpẹ́